Bá ẹ sọ olóògùn ọ̀rọ̀.
Wo bí ó yá sí yá sakọ yá ń gbéra yá garanti. Èmi bẹ́ẹ̀ sọ̀rọ̀ ńlẹ̀ àmì mi bẹ́ẹ̀ sọ̀rọ̀ mi bẹ́ẹ̀ fọ́ pé wọ́n lọ́wọ́ kí n máa gbọ́sẹ̀ wò wọ́n lọ́wọ́ ní ara bákan bákan jẹ́ bákan torí gbogbo ó yá sí ṣe kò bí tiẹ̀ rí àbí tó kò bí tiẹ̀ rí yá sọ ara ẹ̀ sìn wó bí ẹ sọ fún ìjọba mẹ́rin lásán àwọn tó sí púpùpù fún ẹ.
Oṣù ọjọ́.
Àwọn bẹ́ẹ̀ wà jẹ́ fún ẹ.
A máa fi sí.
Ẹ lọ.
Èmi kan máa fi sí, ó máa lé mọ́. Máa tú sí.
Ọlọ́.
Ó máa tún pú.
Ó wà kọ́
pú pú. Ẹ jẹ́ ká tú sí pú.
Má wọrí.
Èyí náà máa tú kókó sí i lára, oríṣiríṣi kókó ló máa pàdé lára ẹ̀.
Èmi ò jàjẹ kú, èmi ti kú jù.
Èmi ò jàjẹ kú, èmi máa
Ọjà ọjà ẹ Àṣàntì, màmá àgbàlagbà ẹ àgbà òbí bá ṣe mu ọjà wo wo bí bá ní wo wo bí wọ́n ni wọ́n rí o.
Àṣàntí, Àṣàntí, ẹ jọ̀ọ́, ẹ wá bá mi wẹ̀gbọ́n mi, mi ò mọ̀ nǹkan tó ṣe.
Ọ̀gbẹ́ni, kí ló dé tó ń sọ̀rọ̀ bí inú mẹ́? Kí ló ṣẹlẹ̀?
Kó ọ̀nà fẹ́ mi ní mi ò kọjá.
Ẹ wàá ṣe ọmọ mi, máa mú ẹ tá máa tó yí ẹ. Bẹ́ẹ̀ mi sọ̀rọ̀, kí ló ṣe sísá ẹ̀?
Mi ò mọ̀ nǹkan tó ṣe, ó kàn sunkún ní ẹ̀jẹ̀ dẹ̀ ń dà lára ẹ̀gbọ́n, mi ò mọ̀, ẹ ṣàánú mi.
Ẹ̀jẹ̀ ń dà lára ẹ̀gbọ́n ẹ̀, ṣó ń ṣoṣù ni àbò ṣẹ́yún?
Ara kò ṣe kò ṣẹ́yún.
Ó yá, nìṣó ń bẹ́ já wa lọ.
Àlàyé, jẹ́ ká wọlé ká ṣe bàbá rẹ̀.
Ọ̀gbẹ́ni, gbójú ń bẹ̀, ọmọ àdúgbò mi lélẹ́yìn náà, mi dání máa wò ó kíyà máa jẹ níṣó ń bẹ̀.
Ó mọ̀ yàrá yẹ.
Ọmọ àdúgbò mi lélẹ́yìn, mo ní kò níṣó ń bẹ̀ sẹ̀.
Ibi ire kò ṣe fowó rà o. Ọmọ, ọmọ ẹlẹ́nìyàn. Àìdí mẹ́rẹ̀ ṣọ́ gígùn o. Ọmọ, ọmọ ẹlẹ́nìyàn. Kó má bàa gùn ní olóyìn o. Ọmọ, ọmọ ẹlẹ́nìyàn.
Wetin happen? Kí ló ṣẹlẹ̀? Ẹ̀jẹ̀ já mi, kọ́ ló ṣe é báyìí?
Abẹ́ mi gbóná.
I don't see am. Ta ló ṣe léyìí? Who do this one?
Ó ń ta mí. Ó ro mí o.
Ọ̀rọ̀ balẹ̀. Wetin be all this?
Gbóná.
I don see am. See, just calm. Ta ló ṣe é báyìí?
Àwọn ọmọ jọ yìí fún.
Jọ yìí
Wọ́n ti balẹ̀ ọ̀rọ̀ jẹ́.
Ọmọ jọ yìí ti kọrí jalè àgbọ̀. Wọ́n ti lọ kọrí jalè àgbọ̀. Jọ yìí ló ṣe é báyìí. I dey come. Ah, jọ yìí ti I dey come, come.
Mọ ire bí òbí kù mọ́ àbí kókó.
Àròtẹ́.
Ẹ káàsán.
Mom, I've got a surprise for you, and this is the surprise actually.
Rotimi.
Mom?
Have your seat here.
Oh,
Mo ní kó wá jókòó síbí, etí ń dùn ẹni.
Alright. Oh, as I was saying. All right, Mom. Okay. Mom. Jumoke. I told you about her a couple of times. And right about now, I fẹ́ move on to the next level. So mo wá sọ fún pé kó jẹ́ kí a wá sọ́dọ̀ yín náà kó tó di pé a mọ nǹkan tá a máa ṣe lẹ́yìn ìgbà yẹn.
Gbọ́ ọ̀lẹ́ tí ń rò bọ̀.
A couple of months, like ìgbà tí mo wà ní US, lèmi àti ẹ̀ ti máa ń bára wa sọ̀rọ̀ for like 3 months. A máa ń chat and I actually met her on Facebook. And so we chat on Facebook. She gave me her Instagram page. I checked it. I liked her pictures. I liked everything and all that. So I know her Twitter account. I know her Snapchat handle. So we send videos. We make calls on Skype.
Can't you shut up? Ẹ ṣe bí parrot báyìí. Wo bí tí womanizer, wo bí tó pùṣẹ́ sí. Ṣé obìnrin tó pàdé lórí Facebook, lórí Twitter, lórí Instagram, o ti mí ipò tí ríyàwó? Mo bèrè. Ọ̀rẹ́ mi lè bẹ̀rù. Atẹ́gùn tó ti wá yẹn ti kó sí ẹ ní ọpọlọ. But it's not like that here. Ladies, kí lorúkọ ẹ?
Jùmọ̀kẹ́ ni mà.
Ọmọ olúbo ni ẹ?
Ondo State ma.
I see. I see. Ondo State. Ẹ ti jọ fọṣọ ara yín?
No, mummy, mi kì í fọṣọ mà torí nails mi, so washing machine ni mo máa ń lò mà.
Ìtumọ̀ tí mò ń sọ ni pé Ẹ ti jọ fara yíra dáadáa àbí? Torí ẹ̀yin ọmọ Oǹdó, ẹ like kẹ́ fara yí ọkùnrin dáadáa àbí?
In fact, so ó tẹ ó try, ó try, ó good ma.
Ó dájú gan o, Ọlọ́run o lè ṣàánú Kúnlẹ̀ Abiyamọ rárá. Tí wọ́n bá ṣàánú Kúnlẹ̀ Abiyamọ ni, ìwọ wo body tiẹ̀ bíi mọ́ọ̀lù ẹ̀ tó tiẹ̀ sìn, ó wá wo bíìtù kékeré, bíìtù kékeré, ó wá gbé ìyẹn lé lórí. Wọ́n sáṣọ ọmọ mi sí tiẹ̀ náà ẹ́ onípẹ̀lẹ̀ pa ṣíọ̀sì lọmọ mi, ìwọ ọ̀rọ̀ bọ́ ṣíọ̀sì, ìwọ ọ̀rọ̀ bọ́ ṣíọ̀sì, òwò ọ̀rọ̀ bọ̀ bíi tiẹ̀, ó wá jẹ́lẹ̀ pa tí ẹran ò pọ̀ lára ẹ̀, òfò ẹ wá bá tọmọ mi jẹ́ àbí. Ṣé wọn kó stupid gan ṣá? Ó wá kí àgbàlagbà, ó wọlé because of àwọn high heels ẹ máa ń kó sí yìí. Ṣó ti yẹ ń sìn tó jẹ́ pé tẹ bá ti wọ̀ tán, ó máa di problem fún yín, because tẹ bá ti dórí tiles, ìrònú ńlá dé bá yín nìyẹn. Màá máa sáré pé kẹ má ṣubú bọ́ mo guarantee wọ́n pé ó máa ṣubú kó tó kò mí. Kí ló wà lẹ́nu? Ó máa ṣubú náà. Báyìí kò yẹ lẹ́nu. Alẹ́ kejì, aṣọ tó wọ̀ yìí, ṣé gown ni àbí skirt and blouse?
Gown ni ma.
Okay. Ròtẹ́ ló rà ẹ o.
Bẹ́ẹ̀ ni ma. In fact, mummy, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ ẹ gan-an. Aṣọ yìí ó wọ́n gan-an. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ ẹ ma.
Ó foolish gan, àpáni foolish gan. And well, èmi ò ní problem pẹ̀lú ẹ̀. Kí lẹ gbé wá? Mo ní kí ló bá dé?
Kí ni ẹ ma? Kí ni?
Ó stupid o. Èmi ló bẹ̀rẹ̀ pé kí nìyẹn? Tí èèyàn bá ń wọ̀ láti wá kí àgbàlagbà, kí ló máa ń ṣe? Ó máa di ẹrù. Ṣó sí ẹ? Èmi ò wá ṣàgbàlagbà lásán o. Ẹni tó fẹ́ fi ọmọ ẹ̀, ó fẹ́ kí willingly kí n mú ọmọ mi fún ẹ, but o ò mẹ̀tọ́. Báwo ló yẹ possible tí máa fún ẹ lọ́mọ mi? Akágọ́m ní ẹ̀ nàyà.
Ẹ má bínú.
Gbọ́dọ̀ ṣé yíbò lé ní àbáwúsá?
Mummy, mo ti sọ orúkọ mi fún yín lẹ́ẹ̀kan mà.
Orí mi ò pé, ó mọ̀ pé orí mi ti dọ́ta, mi ò rántí. Ṣé tí ẹ mò ń rò ní? Wọn ní lùlù ló mórí yá wá, ó wá bí lọ́wọ́ òfo. Ó kàn ṣe fashion parade wọnú ilé mi and you think. Gbàsókè kó lọ́wọ́ jà. Nonsense. Good day. Ọ̀fẹ́ rí ẹ́ ń bíbá ẹ̀ mọ́ o. Good day, my dear. Gbogbo ṣe rí, gbogbo tó fi jẹ Rótìmí náà nìyẹn.
Ó tọ́ ni àwọn lè dá wọn.
Ẹ jókòó ìjẹrẹ.
Àbábẹ̀ wà bẹ́ẹ̀.
Ẹ jókòó. Àwọn wo? Wá wá. Ẹ jókòó yín. Àgbà ló làwa náà.
Fàájà wà bẹ́ẹ̀ kẹ́kọ̀ọ́ fà.
Gbogbo tí ẹ ṣe láwa náà ti ṣe rí. Kí ló ṣe? Ẹ jẹ́ ṣe wìtìwìtì, kí ló ṣe? Tí kòwé bá ń ké ẹyẹ mi ò gbọdọ̀ tún ké mọ́. Ẹ dé alẹ́ bẹ́ẹ̀ o. Nígbà tá à ń jẹ́ èkuru kó tán láwo, tẹ́yìn tó fẹ́ máa gbọ́n wẹ̀ sínú àwo. Ọmọ wa lè jẹ́ àdè lè bẹ́ lọ́hùn aburú fún yín. Ẹ ti gbọ́, ọmọjọ ibo àtàwọn ará tí wọ́n ti mọ̀ sẹ́ẹ̀, gbogbo wọn náà máa filẹ̀ IPO rè. Ọ̀bá mọ́mọ́jọ ibo náà dání, èmi mo ní kàn ṣe filẹ̀ sọ́hùn náà pé káwá yanjú gbogbo ọ̀rọ̀ kọ̀ọ̀kan. Wọ́n máa fi gbogbo yín lẹ̀. Àfẹ́ wàhálà ní community. So IPO dẹ̀ rè, wọ́n á tún bá yín sọ̀rọ̀. Ẹ jọ àwọn ọmọ yín ní ìjáde.
Bàbá, ẹ gbọ́ o, tó bá gbé wá fún wa, á ṣe kí ni àwọn gbé pàdé Àbẹ̀rù anybody.
wọn. Wà á gbé jáde. Orí òní wò tán àti yìí náà.
Ṣé ìgbọ́ra ẹ̀ ẹ̀ ń sọ̀rọ̀ ń sọ̀rọ̀ sí i.
It's alright. Mo kí everybody, ẹ kú jókòó. Mo kàn wá síbí lẹ́ni láti wá sọ̀rọ̀ ẹ̀gbọ́n sábúrò fún yín ni àbí ọ̀rẹ́ sọ̀rẹ́, torí pé ojúṣe àwa ọlọ́pàá gangan ni pé ká dógun ti ìwà ìbàjẹ́, jàgídíjàgan, gbogbo all sort of criminalities, ká face ẹ̀, ẹni tá a bá dẹ̀ mú, ká punish ẹ̀. Ṣùgbọ́n torí relationship tá a ní pẹ̀lú community leader, òun ló jẹ́ kí n wà níbí lẹ́ni láti wá bá yín sọ̀rọ̀ rẹ lẹ́ẹ̀kan sí i, because kò sí nǹkan kan nínú ìwà ìpáǹle àbí jàgídíjàgan. You are all youth and ẹ dẹ̀ ní future ahead. Nǹkan tó yẹ kẹ́ máa rò nìyẹn. Even àwọn tó ń ṣe, tó ń ja ìwò, tó ń ṣe gbogbo irú ìwà ìtẹ́lẹ̀, wọn ò ń ṣe mọ́sìn torí pé wọ́n ti mọ owó. Àwọn kan ló ń gbélé tó dáa jù. So kò sí nǹkan tẹ́ fẹ́ fi ṣe. So ìdí nìyí tí mo fi wá bá yín sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n sí àbúrò, because tí irú nǹkan báyìí bá tún padà ṣẹlẹ̀, ẹ máa rí different officer entirely. Ẹ ní irú ẹni tẹ́ rí lénìí.
Because anybody tá a bá mú, a máa fi jófin ni.
Kò tiẹ̀ lè ṣẹlẹ̀ mọ́.
A máa fi jófin. Bí wọ́n dẹ̀ ṣe sọ, gbogbo àwọn group members yín tó wà ní custody wa, I can assure you we will release them. So kò jù bẹ́ẹ̀ yẹn lọ.
Kò tiẹ̀ lè ṣẹlẹ̀ mọ́, torí pé kó má bàa ṣẹlẹ̀ òun ni mo ṣe ti ṣe gbogbo ètò. Akọ̀wé community wa rè, gbogbo wọn àtàbáwọn tó bá tọ́ sínú wọn, wọn á kọwọ́ bọ̀wé fún wa. Nígbà wọn bá dẹ̀ ti kọwọ́ bọ̀wé, tí mọ̀ pé kò sógun mọ́, kò sọ́tẹ̀ mọ́ nìyẹn. Bí orin Àyìndé oyoyoyo akọ̀wé.
Aisha ma, ẹ ṣé gan. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé mi bí mo ṣe wáyé, mi ò lè sọ̀rọ̀ púpọ̀. Ashanti máa ti ọwọ́ bọ̀wé, máa dẹ̀ fún ìkan náà bàbá wa mi báyìí, káwọn náà bá fi ọwọ́ sí i, àbí kí lẹ wí?
Oyoyoyo Ashanti.
Ó yá.
Kọ́ bọ̀wé.
Ọ̀gá, ẹ gbàgbé, mi ò ní ráìtì, ẹ gàgà tọwọ́ bọ̀.
Wo wo wo, kó o má ní writing, kó o má ní writing, writing ò lè bàjẹ́ tó ti Túndé Ṣọ́báyọ̀. Òun ni mo mọ̀ pé kò ní writing, ṣùgbọ́n kí wọ́n má ní writing, writing á sì dájú tiẹ̀ lọ. Oyoya.
Ó yá, ó yá.
Ẹ wò, èmi ní ráìtì o, àwọn mo gbàgbé ẹ̀ sílé o.
Ẹ ṣá sàn sá.
Màmá ní jẹ.
Èmi ò lọ skul ara ni ọwọ́ mi ò sì lè tètè mo lọ kọ́ṣẹ́ lórílẹ̀ ni mo ní sàrùkì.
Ọlọ́run. Èèpà ẹni ńlá ní ṣe nǹkan ńlá.
Ọ̀pọ̀lẹ́ bá wa ṣe.
Ọ̀yà.
Orí ẹ ti ṣá.
Ó jáwó.
Manager First Bank.
Eléyìí tún lè gbowó wọn báǹkì o. Ẹ wò ó ti tán bẹ́ẹ̀, kò sógun mọ́, kò sọ̀tẹ̀, gbogbo kó máa lọ wọ́ọ́rọ́wọ́. Ẹ wá, ẹ wá, ẹ̀yin ẹ mọ̀ pé ilẹ̀ Yorùbá, tá a bá yanjú ọ̀rọ̀ báyìí, wọ́n máa ń ká ní oyè yìí, oyè ẹ lọ ká ní, ẹ lọ ká ní, ẹ lọ ká ní, ẹ lọ ká ní.
Báwo lè fẹ́ sí? Ẹ so a máa gbé délé. A máa gbé délé.
Ẹ kó wọlé.
Jẹ́ kí mi sọ fún ẹ, ẹ jẹ́ kí n rán ilé tí mo kàn tá ìrántí. Ó dà ń pẹ́ ti ya wèrè, ó dà ń pẹ́ orin ti ń burú. Gbàgbé aṣọ tí lòun bá sọ, tó bá ti ń bọ̀ òun èèyàn sọ níbi kan. Bẹ́ẹ̀ni, jẹ́ kó mọ̀.
Tí wàá láìkí ẹ̀ ń sin ojú ọ̀pá sógun o. Ṣé wọn gangan ló ń pè láṣántì?
Èmi náà ni.
Àṣàntì ṣòlè. Ó da àìgbọ́lù ẹ tó fi ń jó yẹn máa jẹ́ kó gbọ́ gbangba wa gbangba sógun.
Gbàgbé.
Ẹ tó ń bá sọ̀rọ̀ èèyàn Sàké Olúwo ojú Èkó àwọn eléyìí gbàgbé ẹ tí bá ń dún, tí bá ti ń dún kẹ́kẹ́ kíkẹ́kẹ́ kókó pamọ́ tí ó ń lọ.
Ẹ jẹ́ kí wọ́n jà yín, wọ́n fẹ́ gba owó yẹn, táwọn kan fẹ́ gba owó yẹn. Ẹ jẹ́ kí mi sọ fún yín, èmi Àṣàntí, mi ò ṣó lóòrùn. Ẹ wo dọ́là wà àlẹ́ bó ṣe ń gbé fún mi láti ìlú òkè. Ọmọ àwọn náà ń gbé dání tó ẹgbẹ́ òun lè fẹ́ gbà, ó yá, ó wà lẹ́ máa gbé fún mi.
Bá mi kọ́wọ́ yẹn, olóòórùn ni ẹ láti olóòórùn.
Ṣe fẹ́ gbà? Àmọ́ ọlọ́pàá ló máa bá wa dá sí. Ọlọ́pàá ló máa bá wa yanjú ẹ̀. Bẹ́ẹ̀ ni.
Ọlọ́pàá fọ̀wé.
Ọlọ́pàá ló máa yanjú ẹ̀. Wípé rape, rape, rape.
Ènìyàn láṣọ, ènìyàn láṣọ, ènìyàn ẹni láṣọ tí ò lè ní, tí ò lè ní. Ìhòòhò lásán, ìhòòhò
A máa gbé gate síbí báyìí.
Ènìyàn ó bomi lára jaṣọ lọ.
Ibi báyìí a máa fún ní bọ́gláàsì.
Ẹni lẹ́ni lẹ́yìn
Àwọn materials tó quality ni mo já.
Ojú kì í fẹ́ ní.
Àwọn bíkìlà tó yẹ ìṣètò ìjẹta ń bíbá yìí náà ni. Tó ti yẹn sìn, tó bá kàn sí tàbá fẹ́ ṣe fún yẹn sìn, a máa fún fẹ́ǹsì lọ́wọ́ ẹ̀yìn. Tó ti yẹn sìn, a lè mọ fẹ́ǹsì àmọ́ ga dáadáa. Tá bá ti mọ́ ga dáadáa ń bíbá yìí, àmọ́ bẹ̀rẹ̀ náà ga. Tó ti ẹ̀yin náà rí náà. Èyí pé bóyá pé kí ni the more tẹ̀yìn send owó sí mi ṣé bá yín ṣiṣẹ́ yín lọ bí pé kí ni. Tẹ́tẹ̀ táǹkì a máa ń rẹ̀ tẹ̀ ní tẹ́lẹ̀, but nísìn àti rà.
Òótọ́ lẹ sọ náà, mo ti rí òkúta, mo dẹ̀ ti rí ẹ̀pẹ̀. Ẹ̀tẹ̀ tí ń báṣẹ lọ náà díẹ̀ díẹ̀ náà. Ọ̀rẹ́ Rótìmí, nǹkan tí ibi tí mo sọ pé mo get yẹn lè.
Wow, I am over impressed. Ah, because ibi báyìí abúlé ló máa ń pè náà.
Well ná, ìgbà tí mo rà ná, bíi pé mo jẹ lótò ni. Because kò rí báyìí náà ń gbà yẹn, àdúgbò yìí bí igbó ló ṣe rí gbà yẹn.
Kò ń ṣe pé kò ń wù èmi náà kí n invest. Àwọn èèyàn burúkú wọ́n ti bà èèyàn rere jẹ́ mẹ́rin. Ok, àìmọye ìgbà lèmi náà ti send owó látọ̀hún tí mo ti invest in a lot of things, mo ti ṣẹja, mo ti ṣomi, a lot of things like that. Tẹ́lẹ̀ pé tí bá máa padà fi dé báyìí, wọ́n ti blow gbogbo owó mi. So but Ẹni yìí ni kò dúpẹ́ fún because èèyàn gidi làwọn.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Happen.
Nílùú o.
Na good afternoon o.
Láti bòde
Àwọn ọmọ nílẹ̀, àwọn ọmọ nílẹ̀ bọ́yẹ máa ń wá nìyẹn. Tá a bá ti fẹ́ ṣiṣẹ́ bẹ́ẹ̀, wọ́n máa ń wá.
Kí ló ṣẹlẹ̀? Ẹ̀yin bro. Lórí gbàwó, ibo lẹ ti kọ́ wa yín wá? Ìdúmọ̀tà ni abáre náà kílẹ̀ ń ta ẹ̀jẹ̀ ká mọ̀ ká bá yín náà ẹ sínwín náà.
Ah, good afternoon, bros o. Make una well done.
Hey bro, bro, chill. Ah, come on. What?
Mi ò rójú eléyìí.
Ó dàbí ẹni wípé ẹ mọ̀ wípé orí ilẹ̀ òòṣà lẹ́wà yìí. Téèyàn bá wá ṣe jàtìjàtì lórí ilẹ̀ òòṣà tó ṣe rédèrèdè, tó ṣe jákujàku, màá sọ fún àwọn boys pé kí wọ́n sápá.
Daskia.
Ṣé rí agbègbè tẹ́ ń wò yìí, area tẹ́ ń wò yìí, tẹ́ bá ń gbọ́ wọ́n náà lólè ọmọjọ yìí bò, èmi ni mò ń jẹ́ bẹ́ẹ̀.
Òpè
Ìbàrẹ̀ Sàkí Olúwo ọmọlámínà.
Bàbá àgbà ojú èkó.
Mi níṣẹ́ mo mọṣẹ́ ni o. Ṣé wá rí ibi tí mo wà yìí, téèyàn bá kọ́lé, èmi ọmọjọ máa ṣe kí ni, máa jẹ́ ń bẹ̀.
Daskia.
Tí wọ́n bá ṣe foundation, ọmọjọ máa ṣe kí ni, ó máa jẹ́ ń bẹ̀. Tí wọ́n bá kọ́fà ilé ẹ̀ gan, ọmọjọ Ìgbò máa ṣe kí ni, á jẹ́ ń bẹ̀. Níjọ́ tó bá tún sílé, máa tún ṣe kí ni, máa tún jẹ́ ń bẹ̀. Ṣé lórí ilẹ̀ tẹ́ wà yìí, landowner, ìwọ ni mo fẹ́ bá sọ̀rọ̀. Ta ló sanwó lẹ̀ yìí fún?
Mo ti fún àwọn family onílẹ̀ lówó, wọ́n dẹ̀ ti fún mi receipt, at least mo ní receipt mi lọ́wọ́.
Receipt bo? Ok, o ti gba receipt lọ́dọ̀ àwọn family àbí àwọn family kan tún ló tún dé yìí? Wọ́n ò sọ fún ẹ, wọ́n ò já ẹnjìníà, ò já ẹ ni ó máa san ilé ìwò lẹ̀ ni wọ́n máa gbà ní kò ń dín.
Ah, bẹ́ẹ̀ ni, ó yá tẹ́tí inú bẹ̀lẹ̀ jẹ́ kó gbọ́ polówó tó sanwó fún rárá. Ṣòro tèmi kò kí ń dín o, 1,000 naira ni, ó gbọ́dọ̀ pé 100.
100 bay.
Ká fún mi kí n máa bá tèmi lọ.
But àwọn girls kan ti wá síbi tí mo tẹ̀ ti fún ọ sanwó lẹ̀ pọ́n àwọn ọmọ onílẹ̀ làwọn náà.
Ẹ ọmọ ta ni ó ń di ẹni àbí wọn ló ń dèèyàn ṣògo apá bàtà pa jọwọjọwọ etí ẹ ọmọ ọmọjọ yíbò ṣé ẹnjìníà ò jẹ́ kó mọ̀ ọ́ ni ẹnjìníà àbórí ẹ ti yí wo bí sórí ilẹ̀ yìí ẹni tó ní bíbá òun ló ṣe fẹ́ sí i. Mountain of fire àwọn alátalẹ̀ fún wọn ẹni tó ní ilé eléyìí Lapsin ọmọ mi gbogbo Skybank òpó múlẹ́rọ̀ gbogbo ìlú Ìbàdàn òun ló lélẹ́yìí, òun ló ṣe fẹ́ǹsì eléyìí tó rọ́mọ wa dáadáa ni òun ló manage àkáǹtì tiwa tó rámọ̀wé sórí ẹnjìníà tó gbéṣẹ́ fún bíbá yìí nìkan ló ṣe níbi tó wá gbọ́ ìdíbi tó dé sí ó máa sanwó mi fọmọjọ yíbò sílẹ̀ ọmọ Sàké ojú Èkó gbogbo ọkọ̀ ọdún pátápátá kò sọmọ ọlọ́kọ̀ náà ẹ Sàké látẹlẹpẹ tó fi dé jẹjẹ tó fi dé school uniform gbogbo ọkọ̀ ọdún lọ́pàá pọ̀ Sàké ọ̀gá wa ló tẹ̀bẹ̀dọ̀ wọ́n sọ wa lóòrèkóòrè wọ́n sọ fún mọ̀yàn ọ̀gbẹ́ni lájú ẹ̀ wọ́n dí ẹni àbí wọn ló ń díyàn.
Hey bro, bro, chill.
Who be bro?
Àlàyé má waste mẹ́gẹ̀ àwọn eléyìí olótè ni wọn wọ́n báyìí dàbí ewé wọn kọrin ni o ìjọba ta dìda.
Hey bro, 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 chill, chill, bro. Hey bro, chill.
Oh yeah, ṣé lè kọ́ hip hop
No need for violence.
Wo mọ́mì ni o, mọ́mì tún ti bẹ̀rẹ̀ báyìí, mi mọ nǹkan tí mo ṣe fún wọn. Àtẹ̀kọ́ tí mo ti dọ́dọ̀ ló kàn pariwo, bọ́ síta, get out, kúrò lé mi, kí ni mo ṣe fún wọn? Ó ti sú mi o.
Ṣé rẹ̀ ó ń pọ́ mọ́ mi àbí? Ṣé kọ́nà mi àbí báwo?
Rárá mà.
Ìtumọ̀ nínú ilé mi àbí? So pípẹ́ tó ń pọ́ mọ́ mi sí kó wá nà mí kó àbí? Kó wá sí mi bọ́rọ́bọ́ nínú ilé mi. Wo má gbẹ̀ṣù láyé o, wọ́n sọ pé kó máa lọ yẹn, bẹ́ẹ̀ ni kó máa lọ.
Mọ́mí, ẹ má bínú, kò rí bẹ́ẹ̀. Kéde máa wò mú love yín jọkọ mi gan lọ. Ìfẹ́ yín bá yín ṣe ló mú mi lọ́kàn mi. Kò rí gbogbo bẹ́ẹ̀ ṣe rò, kò rí bẹ́ẹ̀ ni mà.
Love mi jọ, èmi ò ní síbí pẹlẹbẹ mo ní sọ kí ló fẹ́ ní love sí mi. Mo mọ irú yín tá bá ti lọ lábàá, ẹ máa ranjú mọ́ ni, ẹ máa ranjú mọ́ ní ẹ̀ tí ẹ̀ ṣàánú ọmọ ìgàn pàpà ní tẹ̀ ń kó sọmọ yìí nígbà yà ìgàn ti pọ̀ ju ó rí n tó kó ni.
Mọ́mí, ó wà capable of it.
Kí ló ká tẹ́bù ní tó kọ́ yìí?
Bẹ́ẹ̀ni.
Kó ká tí wọ́n lẹ́yìn bá di mú bá yọ orú máa mú kú ni. Ẹ má pa mí lọ́mọ, ẹjọ́ ẹ ṣàánú mi torí ọlọ́ ẹ ṣàánú mi. Ẹ Portable.
Mami.
Báwo bá wà rù jáde inú ẹ̀ tí ẹ ń bí mi.
Ṣebí kó bọ́ sa ẹ lè ba lódìndín láyé yìí láéláé, kò lè complete ń gbọ́ abẹ́gúndẹ̀rù.
Kí ló dé?
Má bínú.
Ó ń ta ni.
Ìjọ torí ọlọ́mú lóòbọ̀ ọkọ mi gan ni.
Àjọ yìí kọ̀ nígbà pé ó fọ́n sí ni ó fọ́n ni.
Ó yà mí lẹ́nu.
Kò jẹ mí.
Mọ́mí ṣe fi kó bọ́sítà.
Àrígà, mo gbé tó mọ̀ jẹ dé.
Ẹ ṣe jàre, ẹ ṣe o, ẹ̀hún jọ jàre, ibo ni ká ti bẹ̀rẹ̀? Ibo ni ká ti.
Yé kúrò jàre.
Ẹ ìtumọ̀ náà.
Ó fẹ́ kọ́ mi lápá wọn mi.
Ṣé nítorí pé kò gálẹ̀ yẹn, omi ìpò lè yín sọ̀tẹ̀?
Ó ti ṣe mí léṣe already.
Má tra yẹ, o ti gbọ́ tí mo sọ fún ẹ, òun gan ní lóògùn ààrẹ bó ṣe wà ń bẹ̀ yẹn. Kí ló ń ṣe é? Wo dánwò kó mọ̀ pé èrè lolúwa. Ìwọ jẹ́ náà kan, tó bá jẹ́ náà kan ò ní ṣí ẹnu ẹ̀, wọ́n máa jẹ́ títí ayérayé ni.
Tọ́wọ́ mi bá tó ẹ tí mo kéjì òsì ẹ lára, ìwọ kẹ̀. Yẹmi wò, kọ́ yẹmi wò, ó wà á ríran o.
Ó rò pé ká ga nìkan ni iṣẹ́ fi dá ni. Wo Portable ṣayé ẹ lọ.
Ṣé mi ni èmi ló ta ká oṣì dànù fún? Ṣé mi lè ṣì? Èmi lè ṣì.
Ìwé gbẹ́nu yín sàn, mi ì fẹ́ wàhálà yín o. Ẹ mọ̀ pé tí má ti wá bẹ̀ máa rán lọ jẹ́jẹ́ mi ni. Mi ì bá yín lọ́rọ̀, ẹ kèmí àti mọ́mì kájọ sọ̀rọ̀ wa Iṣẹ́ ti gbọ́ mọ́mì.
Ṣé mi náà ta sí ẹni?
Ẹ ẹ má yín sọ̀tẹ̀ o. O ti gbọ́, má yín sọ̀tẹ̀ rárá. Kí ló ń ṣe wọ́n gan pàápàá? Do action now.
Mo slow jù ni, ṣe ohun tí mo ní nìyẹn, mo ti slow jù.
Go.
Kí ni order from above mani? Wo bí, wo bí, wo bí, wo bí, wo bí.
Wọ́n mú ọ̀nà action gan pàápàá.
Mo slow jù ni, mímọ tó ń ṣe mí, mo ti slow jù, mo slow jù. Wo bí jàre, wo bí, wo bí, wo yàrá tó wà lọ́kàn yìí. Wọ́n á gbọ́ ilé kó tó pé ilé wọn náà nù ní ilé àbẹ̀rẹ̀ wọ̀. Wo bí, ibẹ̀ ni mo ti máa ń dá àwọn ọmọ tí kò bá gbọ́ràn lóhùn. Kí ni ṣe é? Kí ni wà á gẹ́gẹ́ bí àkọ́pá àjẹ́ gbogbo eléyìí tukùtù ni máa ń tukọ̀ mẹ́mí. Lẹ́yìn èmi lè ní jẹ́ ẹni tá a bẹ̀rẹ̀ wẹ̀.
Mú kó gbẹ kó fàádò kó mọ̀ wọ́n. Àwọn ọmọ àlè wọ́n máa bẹ̀rẹ̀ sí fọ́n gbó kí ni wọ́n máa fọ́n báyìí ni wọ́n máa fọ́n báyìí. Ẹ̀ tí ẹ̀ ṣàánú Ọlọ́run. Ẹ wo ọ̀rọ̀ tí mi náà wá sú mi o. Ẹ jọ, ṣé kò yẹ pọ́nmọ́ yìí máa parẹ́ báyìí? Kò ń gbé nǹkan tó mọ níwọ̀n àbáwọ̀ hẹ́hẹ́ kí ló dé? Mélòó tẹ̀mí ìyẹ́ ẹ àìjẹ́gbàtẹ́ pé òun kékeré akún fún ẹ fún ọdún 2 ló fi mú ẹ dédé wọn pọ́ bóyá yẹn ni wàhálẹ̀ ẹ. Ọmọ yìí ò lè pa mí. Rántí mi wàá dé wá bá mi ń bí. Ó láti tán fàádò.
Sábà. Oya máa kú ẹ láti ìjọba. Jẹjọ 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 jẹ.
Jẹ́ kí n kọ́kọ́ appreciate pé o ti fún mi ní audience, you get. I appreciate it. First time tí mi àti ẹ encounter ara wa yẹn, oh God, I was so amazed. I was so amazed because mo ń wò pé irú obìnrin wo ló ní confidence láti wà on the same level pẹ̀lú àwọn ọkùnrin. As a matter of fact, those guys had to run nígbà tó dé. No, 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 no. Kí ni amaze mi tó jẹ́ pé nígbà tí mo délé gan, mo bẹ̀rẹ̀ sí ń rò ó. It kept coming into my mind, like I just kept thinking about it. So, wọ́n rò pé I like this girl. As a matter of fact, it's not like I like you alone. I think I'm falling in love with you. Pé wọ́n máa ń ṣe gbogbo nǹkan báyìí náà ní Yankee, but èmi ò kàn, I just don't do it, but you're free. Dàbí air freshener ní bí wọ́n yẹn ń ṣe yẹn, ohun tó bá ń jáde lẹ́nu ẹ̀ sí ara tèmi, ó dàbí pé òun lo lavender ni. You get? So wọ́n á wò bóyá èmi àti ẹ kọ́ lè wà on a romantic level, ká wà in a relationship, ká máa date. I'm just in love with you. I just like you, your swag, the way you do all those things you do. I like you.
Ṣé mi ní ìdí máa á, ṣé mi ní ìdí máa nò gbàgbé ọmọ, ṣé mi ni wọ́n lọ ń kọrin pàṣọ fún? Jọ sọ fún mi, báwo ló di pàṣọ? Tí pàṣọ bá ń kọrin gan fẹ́mi lásán, ìwọ fúnra ẹ̀ yìí ò lè dúró ń bẹ̀. Òun á ń rap fẹ́mi, òun bùgà, òun bu kíní. Kí ló fa ọgbó yẹn? Ọgbẹ́ni gbàgbé, mi ò sí náà ọmọ lọlé lọ gbèsè wa o. Ah, ṣé ńgbà tí mo dé ibà ìṣòwò àyà mi ò bá mò ń wọkọ̀ ń bẹ̀ ni wọ́n á ń bẹ̀ mí sọ kí ni ọlọ́ ń bẹ̀ mí sọ. Ọgbẹ́ni gbàgbé, òṣè mi ò sí lára wọn, ó dà pé orí ẹ ti burú. Ah, tí bá tiẹ̀ máa ṣáájẹ́rù wọ̀ yìí.
Ẹ Ashanti, má bínú pé mo fẹ́ dá sọ̀rọ̀ yín torí kò kàn mí o. Àmọ́ bẹ́ẹ̀ mi ṣe ń wo bọ̀bọ̀ tó jókòó ya ayé mi o. Fine boy looking sexy. Ṣé tí wọ́n bọ́ ìnà ọ̀hún kò sí kan tó burú ju Ọlọ́run.
Ìyálábà ẹ ti ń bẹ o, ẹ ti fẹ́ máa bẹ o. Tí wọ́n dẹ̀ mọ̀ pé bóyá mo ti nìyẹn lára mi báyìí, ọgbẹ́ni máa fi ìbà ilẹ̀ fún ẹ. Ah, gbàgbé ọ̀dọ̀ yorí sílẹ̀ gan, tí bá débẹ̀ gan lásán wá fún mi zobo tó wá fún mi pọnkì yàn. Mo dé ìbà fúnra mò ń náwó mi, ó tún wá ń dá sọ̀rọ̀ tí ó kọ ẹ̀.
Ìyá alábà, ẹ fún mi fine
Omi díẹ̀ ló èwo ni wèrè ń sìn gbà máa kà o.
Ìfẹ́ rẹ̀ nígbà tí wọ́n bẹ́ wọn ṣe kinní kan. Ọ̀gbẹ́ni gbójú bẹ́ẹ̀ jàre. Ẹ̀ kí ló ṣẹlẹ̀? Ó sì jókòó. Ó náà kó fẹ́ kí n da tó jẹ́ bá tiẹ̀ lórí. Yà fẹ́ mi jàre, ṣó Kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀ bí?
Ọmọ ni. Kí ló ṣẹlẹ̀? Fẹ́ mi.
Eléyìí tún sọ sorry sorry.
Ẹ dúró, ẹ dúró, táyé lè tó kọ́ ló sọ "I love you", ó ṣàwèrè ni.
Àwọn òṣọmọ ọ̀nà kíran o. We are corporate stupid boys and girls.
Yes, wọ́n ti endorse ẹ̀.
Àbẹ́ máa wo olóòórùn eléyìí tó kọ́ lọ gùn bíi tìlápíà yóò sọ fẹ́mi pé ẹ pé òun fẹ́ máa mẹ́nu bẹ̀, òun fẹ́ máa lámàlà tó. Mo fọ́ Jésù.
Ó já ó sọ́dà bọ̀ gbẹ̀gì.
Òun fẹ́ máa lá plate eléyìí bá wò olóòórùn eléyìí.
Ó fẹ́ mẹ́nu bẹ̀.
Tọkọ lọ sọ ìbò
Ashanti, ọmọ jọ lórí igbá o, sọ fún mi gangan lórí pin wo ni iná ààyè mi ò yálábà wo bọ̀bọ̀ yẹn náà lásán, wo dúró ọmọ, ṣé o rí pé fine boy looking malato ni bọ̀bọ̀ yẹn ni máa ẹ̀ tán ẹ bẹ́ẹ̀ yọ jókòó sí ní látàárọ̀ ọmọ gbà bẹ́ẹ̀ mo ń kó jẹ ni, mo ń kó jẹ ni Ọlọ́run.
Kò fàjà náà, ìyá sọ pé òun kò jẹ́ kọjọ kóra wọn jẹ. Kò sí wàhálà. Ọmọ bí tèmi bá ti sọ pé ó dàárọ̀, wọn ò tí bí anybody dá ládùúgbò, ṣé òun ẹni tó ń kí ni?
Táyọ̀ mọ̀ jágbára lọ. Táṣà tí bá ń kí kíjà yín má dùn.
Ashanti, Ọlọ́run kò sórí ìyá aláya wọn bẹ̀.
Ọmọ ṣáàtì ló ń sọ̀rọ̀. Ọmọ bí tèmi bá ti ń bọ́ lásán, ibi tí bá ti ń bọ́ lásán, mi ti rí ọlákùnyẹ nǹkan tó ọmọ tó lè bá mi gbẹrun sí gbàgbé òṣì o, èmi ò rán yan o. Ó yẹ nìṣó níbẹ̀ ká lọ gba pọ̀nkiri yan.
Mi ò rí lè mẹ́nì kankan rí nínú yín dò.
Àwa kò mọ̀ ìyá ẹ̀rí, kí ló ṣe
lè wá? Ṣé olùwà ni wọ́n ta?
Olórí burúkú ni. You know me, I know you. You no know me, I no know you. Ẹ máa wo speaker ṣàtútùmọ̀.
Kí ló ń ṣe ìyá ẹ̀? Àwọn aago òmù ẹ rí náà.
Àbí kí ni gbogbo eléyìí?
Wá ló gbẹ́jà ní Kí ló ń ṣe ilé?
fi ẹ́ lẹ̀ o.
Anyways, ẹ má bínú, ẹ má bínú. Collins lórúkọ mi.
Kọ́.
Lins.
Ṣorúkọ náà nìyẹn?
Ọ̀rẹ́ mi ni bó ṣe sọ, ó dẹ̀ ti explain fún mi pé òun rọmọ kan tóun lọ, kò sọ bẹ́ẹ̀ fẹ́mi rí náà dò. Ó wá yà mí lẹ́nu pé ọmọ tó ń sọ̀rọ̀ nípa ẹ̀ kò gbọ́dọ̀ kọ́kọ́ sínú yín náà, àbí?
Ọ̀rẹ́ ni.
Èmi ti mọ̀ pé kò lè sí ń bí because mo rí pé settings fẹ́ local bákan, angel ọmọ yẹn gbọ́dọ̀ jẹ́.
Mr. Man, you talk too much. Wetin be this now? Ah ah, kí tó bá fẹ́ sọ ọgbọ́n ni kò sọ, kí ni ìtumọ̀ yẹn, kí ló ṣẹlẹ̀? Kán bẹ́ẹ̀ bá a sọ̀rọ̀ àbí?
Ẹ so gbà tó wá explain fún mi wá wò pé kájọ débí, so ẹ bá mi bá bẹ́ẹ̀ nìyẹn sọ̀rọ̀.
A ti gbọ́, ọ̀gá dé, ìwọ ni kò sọ̀rọ̀, a ti gbọ́ ohun tí pàdé ẹ̀ sọ, ìwọ sọ ohun tó fẹ́ fún wa gan.
Dìde jókòó. Ìkúnlẹ̀ ń ṣe wà.
Ẹ ṣé.
My dear, kí lorúkọ ẹ?
Àjọkẹ́ ni mà.
Jọkẹ́ kí ni?
Àjọkẹ́ Adékúnlé.
Àjọkẹ́ Adékúnlé. Ọmọ ìlú wo ni?
Ọmọ bíbí Abẹ́òkúta ni mí mà.
Ẹ̀gbá rẹ̀ wà. Àwọn Ẹ̀gbá máa ń nice, but kò ṣe gbọ́n. Àwọn kan wà kàńdá nínú rẹ̀ sì ni wọ́n. But no problem, a máa ṣẹ́ẹ̀kì wọ̀ wò. My dear, iṣẹ́ kí ló ń ṣe?
Mom, she's into business. Yeah.
Bẹ́ẹ̀ ni mà.
Ah, business. Ṣó kàwé dáadáa ṣá?
Oh.
Excuse me, I'm not talking to you. Jẹ́ kó sọ̀rọ̀ náà.
Bẹ́ẹ̀ ni mà.
Well, ṣé ọkọ ẹ sọ̀rọ̀ mi fún ẹ dáadáa ṣá pé mo burú?
Rárá mà o.
Kò sọ pé mo burú. Ó bò mí láṣìírí ṣáìdì bẹ́ẹ̀ ni. Mo burú. Ó bò mí láṣìírí ni. Ìgbà wo lẹ tí ń roll papọ̀ bọ̀? Á ti tó bí ọdún àbóṣù bí how many months síra wọn àbóyọ àbọ̀dún?
I've been together for.
Excuse me?
Sọ̀rọ̀, my dear. Kí ló tó ń wojú ẹ̀? Talk to me. Ojú mi kò wò, má wojú ẹ̀, kò sí nǹkan tó lè wọ́ bá ẹ̀. Èmi máa wọ́ bẹ́ẹ̀ ní nǹkan tó ti yẹ.
Bí ọdún kan ni mà.
Ọdún kan. That's nice, ọdún kan. O ti mọ̀ wá ẹ̀, o ti mọ bó ṣe wà, o máa womanizer sí, o mọ bó ṣe máa ń jẹun, àbí? O mọ bí wọn ṣe máa ń ṣeṣekúṣe kiri. No? Ẹ ń ṣe gbòòrò nǹkan ẹ̀. Ọwọ́ wọn sí.
Ah, mi ò kí ń mọtí mà.
Ṣé o máa ń lo ọ̀pá ajé?
Ẹ má bínú mà o, ẹ kò yé mi nǹkan tẹ́ mean by ọ̀pá ajé yẹn mà.
Oh my God. Sìgá ló ń jẹ́ ọ̀pá ajé, sìgá, sìgá.
Ah, rárá mà o, mi ò mu sìgá.
Ṣé o mọ̀ kankan dájú? Ṣé wọn kó mọ sọ pé ojú kan ẹ̀pà, ojú kan èrè lọmọ mi? Ẹ tó máa fi ọmọ mi, kì í ṣe pé kó yá kó wá máa sọ fọ́kọ ẹ pé ẹ kó yẹ kẹ́ lọ gba ilé kan síta. No, àjọ máa gbé ilé yìí forever and never ni o. O dẹ̀ ṣetán láti get training.
Bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni màmá gbọ́ mà.
Torí màá train ẹ, torí gbogbo plan life mi ni pé ìyàwó ọmọ mi láti jẹ́ ọ̀làjú tó lè mu ọtí tá a máa jọ máa ṣáyó nínú ilé, tá a bá rí pé nínú ilé bá ti wà bored, àjọ máa mu ọtí, àjọ máa fọ̀pá ajé, àjọ máa fi eruku kanra wọn báyìí. Ó mọ̀, ayé kan ló wà, ayé ò pé méjì. Bọ̀bọ̀ wáyé sọ pé ò mọ gbogbo yẹn mu láti gba training o. Ṣé ti gbọ́?
Dẹ̀sí náà tẹ́ bá ṣe fẹ́ kí n ṣe náà ni màmá ṣe mà.
Okay. Ah, ta ló ní àwọn ẹrù yìí?
Èmi ni mà.
It's nice. Ah, wọ́n máa get training. Mo rí pé wọ́n máa get training. Jókòó, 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 ó ti fọ́kọ.
Ẹ ṣé, ẹ ṣé,
Ọlọ́run. Ó ti gba mark. Kò sóṣì.
ẹ ṣé, ẹ ṣé gan.
Ọlọ́run. Ó máa roll. Ah ah. Ara kan tá à ń sọ rèé, ọmọdé bá mọ ọwọ́ wẹ̀, abágbà jẹ. Kò ṣe lálejò, Rótìmí.
Ẹ ṣé.
Mi fẹ́ gbọ́ ẹ̀rẹ́ yẹn, kò ṣe lálejò, ṣó ti gbọ́? Àyè náà dẹ̀ wà, ẹ lè wọ yàrá yín kẹ́kàn ṣe gbá gbá gbá. Ó ti yẹ ẹ́ sì ẹ́ ẹ́ àròtẹ̀. Ọmọ tó jẹ ọmọ mi àròtẹ̀. Àbí ẹ̀ náà lè para ṣáàpù nígbà tó wà láyé Ọlọ́run. Ìyàwó mi, keep it up.
Ẹ ṣé gan ni mummy.
Ó ṣe àìyá.
Ẹ ṣé mà. Thank you so much. Rótìmí. Ẹ ra mà.
Ọ̀ èmi ṣayé lóde ní o.
Rótìmí, ó sọ fún mi pé mummy funny báyìí.
That's how my mom is. Oh, funny girl. She has a great sense of humor. You get?
And I'm very sure pé wọn náà mọ̀ mí dáadáa.
Yeah, mom.
Tó máa ṣe gbé wá wá bẹ́ mi náà bẹ́ẹ̀.
Come on. You're a changed person. You change.
I'm just joking.
You know what?
Yeah.
Let me get you something to drink, okay?
Better.
All right, I'll be back.
All right there. Thank you there.
Bye.
Bíbí ire kò ṣe fowó rà o. Ọmọ, ọmọ ẹlẹ́nìyàn. Àìní mèrè ṣókìkùn o.
Yeah. Oh, Mom. Ṣé kò sí? What's going on? Ẹ jẹ oúnjẹ yín.
Ṣé oúnjẹ lélẹ̀? Oúnjẹ kò sí ọ̀nà ráìsì. Ilé ẹ̀kan ráyàn lẹ́nu.
Come on, mami. Iyọ̀ wà nù oúnjẹ yìí. Ṣé bóun lèmi náà ń jẹ?
Alájà, ẹ má bínú mọ́. Torí kọ́kọ́ mi ò fi bẹ́ẹ̀ jẹyọ̀ ni mi ò ṣe fi iyọ̀ sí. Ẹ má bínú. Ẹ jẹ́ kí n máa ń bu iyọ̀ sí.
Lọ fi yọ̀pọ̀ àwọn yẹ́ ẹ̀ lé, lọ fi yọ̀pọ̀ àwọn yẹ́ ẹ̀ lé. Owó lórí burúkú náà, olùwọ́ kó yẹ kó yẹ kí yẹ bá a sọ yẹ jẹ. Idiot.
Ma'am, I would like to have a word with you in private.
Lórí oúnjẹ.
No, I just want to talk to you.
Kọ́ rò pé kọ́ tọ́ kọ́kọ́ tọ́jú kọ́ tẹnu nìkan náà mo ní ohun ohun náà fún wa gbélé ọkọ.
Excuse me.
Owó láti wọ́n jẹ́ sè. Full. Ṣé ẹ pé àwọn yóò ṣe dẹ̀ ńlé? Ògo kọ́ lówó tí wọ́n máa mú oúnjẹ sè ní. Idiot. Mami. Ó ti ń bọ̀ jàre.
Ah! Tó lọ. Ṣé mi ìṣọ̀kan fẹ́ báyìí? Àbí kí ni mo tún fẹ́ ṣe fún ìyá yìí tó fẹ́ tẹ́ wọn lọ́rùn? Bọ́ kò sí nǹkan tó ṣe oúnjẹ yìí náà, kò sí nǹkan tó ṣe oúnjẹ yìí. Ah! Ah!
Kí ló ṣẹlẹ̀ gan? Ọ̀sán obìnrin wà lẹ̀. Ṣó ti yẹ?
Mami, I know you too well. Mo mọ̀ yín dáadáa.
Mami, ẹ jọ̀ọ́, mo fẹ́ bẹ̀ yín lẹ́bẹ̀ẹ́ kan. Please, mami, ẹ má rí sọmọ yìí. Ẹ jọ̀ọ́.
Kí n má rí síta ni.
Yes, mami, I know what I'm talking about. Mo mọ̀ yín dáadáa, mami. Bẹ́ẹ̀ ṣe máa bẹ̀rẹ̀ díẹ̀ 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 nìyẹn. Má rí sọmọ yìí náà, ẹ jọ̀ọ́, mami.
Bẹ́ẹ̀ tí fẹ́ bẹ̀rẹ̀ wèrè mi mo ṣe ń bẹ̀rẹ̀ díẹ̀ díẹ̀ nìyẹn.
That's not what I'm talking about, mami.
And what are you talking?
What I'm trying to tell you is, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má rí sí. Because bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ pẹ̀lú Jùmọ̀kẹ́ náà nìyẹn.
Jùmọ̀kẹ́ ò lẹ́kọ̀ọ́ lé ni.
Okay, Fatima ńkọ́?
Ṣé Fatima wèrèwèrè ẹ̀ pọ̀ ó dẹ̀ lábòsí.
Oh, mami. Well, àwọn yẹn ti lọ. Ṣé ọmọ tí mo mú wálé lọ́tẹ̀ yìí? I am so much in love with her. Mo love her gidi gan ni, mami. So mami, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí n lose ọmọ yìí. Ẹ má jẹ́ kí n lose, ẹ má frustrate ọmọ yìí, ẹ jọ̀ọ́, mami.
N tó ń sọ ni wípé o nífẹ̀ẹ́ ọmọbìnrin ju èmi yẹ.
I'm not saying that.
What are you saying?
I'm trying to tell you that I love her. Ẹ má ṣe àwọn kíní tẹ má ṣe yẹn táwọn ẹ má fi ń lọ.
Kí n má ya wèrè mo ṣe máa ya.
Oh my God. That is not what I'm talking about. Ẹ̀yin náà lẹni kí n wálé kí n wá fẹ́ yàwó. Mo dẹ̀ ti rẹ́ni tó wù mí. Ẹ dẹ̀ tún ti bẹ̀rẹ̀ àwọn ọ̀wà tẹ́ máa wù yẹn, màmí. I don't like it.
Mo ṣe ń ṣe wèrè mi yẹn o láìkí ẹ̀.
Mi ì sọ bẹ́ẹ̀, màmí. Nǹkan tí mò ń sọ kọ́ nìyẹn.
Rótìmí, ọmọ àlè ni ẹ́. Bastard. So ọmọbìnrin kan lè wà tí wọ́n máa gbé wá sílé tó máa wà important ní láìpẹ́ ju èmi ìyá tí mo bí ẹ tí mo ru oyún ẹ fún 9 months, good 9 months, tí ò sí bàbá, tí ò sí èèyàn kankan. I suffer, mo suffer because of you. Mo really suffer gidi. Tẹ́pọ̀ aṣọ tó wà ń di mi, aṣọ mẹ́ta péré ni mò ń change síra wọn. Ó wá dàgbà tán, mo rẹ̀ sọ́ọ̀pù tán, ó wá ń sọ fẹ́mi wípé mo rí pé àtẹ̀yìnjẹ ní ẹ̀ nígbà tí ń jẹun tó rànjú tó rànjú jẹ, ó rọra jẹun, ó ti yẹ ń sìn kí wọ́n máa yàgbẹ́, kí wọ́n máa bì. Ọ̀ràn jíjẹ ọlọ́mọ jẹ yàgbẹ́ jẹ́ ọlọ́mọ jẹjẹ tó kò bẹ̀rẹ̀ sí yàgbẹ́, kò bẹ̀rẹ̀ sí báyẹ̀ ní kọ́lẹ́rà wọn. Kí ló ti sọ̀rọ̀ lẹ́nu ẹgbàá mi nà án? Kí ló ti sọ̀rọ̀ nílé? Ẹbí ò ní yọjú o, ẹni bá máa yọjú ní tó bá máa yọjú kọ́ lọ yọjú sí ilé ìwọ, ẹbí ò ní yọjú. Má sọ̀rọ̀.
Orí mi àpẹẹrẹ, orí mi àpèsè o, má jẹ́ dání
Babe, ṣé kí n má parọ́ fún ẹ? Ó gbádùn o Ẹ̀yin náà ẹ wọlé kọlọ́blọ́kẹ́.
Gidi gan.
Ẹ̀yin náà ni, cause ọlá àbàtà yín òun ló módò tèmi ṣan.
Ọlọ́run, ààfin ọba ló wà ó, ń jayé gan ni o. Ah! Bóyá lèmi máa délé o.
Wàláì, bóyá la máa délé níbi làwọn kú sí o.
Mo mọ tiẹ̀ bẹ́ẹ̀, má kú síbi délé kó tó kú, ṣó ti gbọ́?
Wá àjọ ṣé tí a bá fẹ́ wo eléyìí sí tó wà lẹ́yìn tó máa kó jáde wá fún wa.
Ẹ wò, ẹ jẹ́ kí n sọ fún yín, ṣe rí eléyìí tẹ́ ẹ mú yìí kékeré ni, tẹ́ bá tún fẹ́ 20 sí i, màá kó síta fún yín.
Àfilẹ̀ ayé nírú wọn lẹ́ ń jẹ́kú, àwa jayé kú ni léèní níbí.
Ọ̀yẹ́ ìfowópamọ́ lè ní máa mú lọ́ọ̀kì máa mú ọtí para mi ń bí mi ò gbàgbé o Ọlọ́ọ̀.
Ẹ wo ẹ̀yin ọ̀rẹ́ mi, ọkọ mi kúkú ń tọ́jú mi o, àmọ́ àlàájá àwọn gangan ní kọ́kọ́rọ́ tó balẹ̀ ayé jẹ́.
Kí ló ṣàwọn, kí ló ṣẹlẹ̀ sí wọn?
Ìyá yẹn wọn náà wò pa mí, wọ́n máa ń bá mi ṣorogún nínú ilé yìí ni. Tèmi wo ẹyẹ wa jà yín, tèmi àtọkọ tó bá jọ wà nínú ilé tá à ń sùn, tó bá ti kọjá táyì tó yẹ ká jẹ́, máa gbálẹ̀ pé ẹ dìde bọ́ta, kí lè ń ṣe àṣùfẹ́ pọ́nmọ́ mi ni, ọmọ máa ranjú máa ranjú ranjú, ọ̀rọ̀ wọn ti sú mi.
Kí ló dé? Ṣó fẹ́ máa ní ẹ lára fáwa ni? Àwọn ọ̀dà pé wọ́n bọ́lẹ̀ kí n bọ́jú wọn jẹ́, kí ló ń ṣe wọ́n?
Ẹ dùwẹ́ ló wà voice yẹn, wọ́n wà lé rẹ̀.
Aláyé gbàgbé yẹn jọ.
Aṣọ ń sìgbà gbogbo ẹ má lè máa dán ara ẹ̀ náà.
Lower voice ẹ̀ ń kọ́ wọn ọmọ mi ṣàṣàǹtì ń lè yà Àjọkẹ́.
Àṣàǹtì Àjọkẹ́, ó mọ nǹkan tẹ́mi máa sọ fún ẹ, má dá àwọn méjì lóhùn ẹ. Ó mọ̀ kó àwọn Yorùbá máa ń sọ pé ilé ọkọ ilé ẹ̀kọ́ ni. Tíyá yẹn kéré náà, ìwọ ló mọ bó ṣe máa mú wọn. Tó bá ní kó gbé gbá, wàá tètè gbé. Tó bá ní kó gbá, wàá tètè gbé.
Pẹ̀lẹ́, wàá wà alright.
Kí ló ń ṣẹlẹ̀ lágbàlá mi? Àwọn ọmọ rèé, ẹ̀yin ladies, kí ló wá kùn náà? Àwọn ọmọ rèé. Mo mọ aláìgbogbo fàájì tẹ máa ń ṣe yìí. Ṣé mo ti kọ́kọ́ gbóòórùn ọ̀pá ajé báyìí? Mo ní àwọn wo ló ń fa ọ̀pá ajé báyìí tí mo wá rí pé yìí ni ẹ̀yin ọmọ ẹ gbà síbẹ̀.
Ẹ bí ní gbọ́dọ̀ wọ́n.
Ilé ìjà náà ọ̀rẹ́ tó sexy.
Báyìí.
Ìyẹn ní kẹ́ ẹ kó wa jẹ.
Mo kó bàjẹ́.
Ẹ kó gbogbo kiri ìjẹ.
Mo gbogbo mu bàjẹ́. Ẹ̀yin gbọ́dọ̀ ní ẹ̀kọ́ máa pè ní ọmọ sẹ́ẹ̀sì. Ẹ ti dùn jù, ẹ ti pọ̀ jù, mo gbọ́n yín mu bàjẹ́. Ọmọ gbọ́ ọmọ ọmọ gbọ́ ọmọ mi, ẹ̀yin ló jẹ́ bẹ́ẹ̀. Ṣé wàá ní tẹ́ ṣe yìí lásán? Máa jẹ́ kẹ́ mọ̀ pé mi gan máa yé jẹ. Máa wá lọ sísàlẹ̀ ní tèmi máa mú gangan àti ọ̀pá ajé yẹn. Ó dára kílẹ̀ tó mọ̀ ẹ lọ anywhere. Kí ni mo sọ fún yín?
Ìyá tó já sí i tó rí kẹ̀ àfilẹ̀ Ọlọ́run inú mi kàn dùn ni.
Ó dọ̀là kílẹ̀ tó a máa ṣe fàájì mọ́jú ni.
Ó ga jù.
Ṣé ó ti yé ẹ̀yin ọmọ mi? Wo ò sọ fún mi pé o náwọn ọmọ tó lẹ̀ báyìí tó ọmọ fàájì ṣe. Ẹ má bá sọ̀rọ̀, kò máa yé jẹ o. Kò máa yé gbọ́n mu rárá ni. Ó kàn máa ń lẹ̀ bá kàn máa lẹ̀ bá kàn máa wá wà. Ìyá ọmọ mi ò gbọ́dọ̀ máa lẹ̀.
Ẹ má bínú ìyá wa, ṣé gbogbo nǹkan tá a kó sílẹ̀ tá a mú yìí àti tá a ń fa yìí náà ẹ láìkẹ́ bẹ́ẹ̀?
A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní bẹ́ẹ̀ rẹ̀ tí mú. Ẹ wò ẹlòmíì àmú mọ́jú orí àforí rìn báyìí ni. Ẹ gbà síbẹ̀.
Irọ́ ni o.
Ẹ má lọ lé o, fàájì la wà.
Ilẹ̀ ìyá àyà àwọn ilé já sí i. Ìyá àyà ilẹ̀ màmá.
Mo fọ́ o.
Olórí burúkú lọ̀rẹ́ wa o.
You dey craze o. So kí ló ń kọ́ ní màmá yìí? Mo dáràn.
Ẹ farabalẹ̀ náà, ṣé mo lè máa purọ́ fún yín? Mi lè fún yín lófo.
Dídé láìjọ ọkọ̀ ara owó oṣù olùpa màmá tó sex tó bá sọ̀rọ̀ tó náà ìṣẹ̀ wọ́n sọ̀rọ̀ yára lẹ́nu ya ilé nìyẹn lára àbí kí ló ń sọ?
Bàbá ńlá olórí burúkú ni.
Àṣàǹtì, ìyá ìdá o, ìyá ìdá gan. Ẹ ọmọ nǹkan tí wọn náà máa ṣe ń sìn. Ìwọ gbé gbogbo Àjọkẹ́ tó gbé débí yẹn gbé sílẹ̀. Ìyá ní kò túra lẹ̀, kó kí ọ̀gá kò jáyé, kò jáyé sí gbòòrò. Tí a bá ń fa ẹyọkan, ìwọ gan fa méjì. Tó bá mú gò kan, ìwọ mú gò mẹ́ta. Nǹkan tí ìyá láìkí nìyẹn. Orí bí ìyá yìí, ìyá yìí náà sí o. Kálí mi mọ̀ pé bóyá máa rí gan nílé gan mọ̀. Ìgbà tí wọṣẹ́ yẹn o.
Ẹ má wọrí, ẹ máa tó tẹ́. Èmi ń parọ́.
Àgbẹ̀ ìgbàgbẹ́jọ ọmọ ọmọ tó sọjọ ọmọ
Ò kí parọ́ àwọn ó ti parọ́ o. Ó parọ́.
Òkú ya jẹ.
Ọlọ́run Ọlọ́run
Ọlọ́ọ̀ ayé ikú ni jẹ́ ní sọ̀rọ̀ níbí.
Ìyá ìfọkùn àṣà.
Okay, let's go. Fún mi níbi. Ṣókù mẹ́.
Ọmọ eléníyàn, ènìyàn láṣọ ènìyàn,
Gbàgbé.
Àjọkẹ́!
ẹni láṣọ tí ò lè wọ̀, ìhòòhò lásán ṣá ló wà ó.
Àjọkẹ́!
Oh.
Ìyá wa, ó rẹ̀ àgbọn àgùnbà.
Mama. Oh. Oh.
Mama, fans mi. Ìyá wa pa.
Ẹ jọ̀ọ́, kí ló fà gbọ́ pẹ̀pẹ̀rẹ̀ tẹ̀ ń ṣe yẹn? Ṣé ẹ̀ wá go ni? 10 o'clock ẹ̀yìn yán.
Mama, fàájà náà yẹn ló fà á, mo ká tó sún ó tó bí 4 ọ̀dájì, nǹkan tó fà á ni ẹ má bínú. Ṣé ẹ wá, ṣọ́ọ̀tì ti dé ni ká tún mú lára ẹ̀.
Ah, ó ti ti lọ, ó ti ti dé.
Káṣí ẹ̀ fi ẹ pàǹgò báyìí rẹ̀.
Àbí náà o.
Kí ló ṣẹlẹ̀? Ṣó lè wálé ni?
Environmental ni.
Environmental.
N tó kù yín kú báyìí, ẹni tó máa mú sitting room tòkè, ẹni tó máa mú tìsàlẹ̀, ẹni tó máa mú kitchen, ẹ ṣe gbogbo environmental ní kẹ́ fọwọ́ lé ìkó clean.
Màmá ẹ gbàgbé kí ló ṣẹlẹ̀? Ẹ wá, èmi ò ń gbálẹ̀ ńlẹ̀ o, mi ìmọ̀ tó ń jẹ́ kó ń tún lè ṣe.
Ìwọ ò mọlẹ̀ gbá, kìkì bọ́ọ̀dì ló kàn níbi wèrè lásán.
Ẹ fi ẹlẹ́jàre, ilẹ̀ bá wo.
Ó jẹ́ tó ń gbálẹ̀ lọ ni.
Èmi ò mọ̀lẹ́ gbà.
Fáǹsì, èmi tí mo dẹ̀ ti ń kú fún yín látànà nílé ìjù. Adé náà rí jẹ́ padà fuck up náà ni.
Ah, màmá ẹ gbàgbé o, ẹ gbàgbé màmá. Mọ èrò yín la ṣe bá yín, kí ló ṣẹlẹ̀ gan?
Ìjọba ló yẹ sọ̀rọ̀ yẹ o.
Wọ́n lè ní àwọn lára, wọ́n ní wàhálà yín ti pọ̀ jù nínú ilé, kí ló ṣẹlẹ̀? Ẹ wá gbé ìgbà kí ni kí ló kàn mí?
Nínú ilé mi,
Mo gbálẹ̀ tí màmá mi ò lè gbálẹ̀, mi ò ṣe ọ́n rírọ̀,
ìwọ ò lè gbálẹ̀.
Màmá ẹ̀ dojú èmi, èmi fáǹsì mo rí lánàá
mi ò lè gbálẹ̀ o.
Yóò ṣe gbàgbé fáǹsì, èmi ò máa ní fáǹsì.
mo ti kó yín jẹ. Ọmọ fáǹsì àwọn ti fọkàn báyìí o.
Ẹ jọ fóònù mi dà. Ẹ bá kó
Gbálẹ̀ kẹ̀.
Ó bá kàkẹ́ gbalẹ̀ yín lọ.
gbẹrù wa jáde ká máa lọ. Kó gbẹrù wa jáde ká máa lọ.
Bí ẹ bẹ ṣe máa ń lọ yẹn o, àlọ́ rámi rámi làárẹ̀ àkírọ́bẹ̀ ìgbọ̀rọ̀ wà nílé yìí mọ́ o.
Màmá ẹ má ṣe pé fáwa o, ẹ má ṣe pé fáwa. Ẹ má ṣe pé fáwa.
Ọ̀gá ilé ti ṣe tán. Yé!
Ó yá!
Mama.
Ọmọ èèyàn ọmọ dáadáa, kájí lẹkùn ní sàlẹ̀ o, rí dàrú. Ee, mo láìkì yan. Ọkọ àwọn èrè wálé. Wọ́n wá ń jupá, wọ́n ń jusẹ̀, àbí wọ́n náà wá dúró wá ṣe kí ni? Ọgbọ́nu lọ́wọ́. Kò sí wàhálà. Sọ́rí níwọ̀n oṣù 6 oúnjẹ ìyá wọn nínú ilé yìí, mo sọ bẹ́ẹ̀ fún ẹ. Ṣọ́ ti yẹ ẹ̀sìn? Tí o ti ròyìn yálà yẹ oníyẹ ìyá wèrè? Olóyí lórí, olótíláàrò rí, gbogbo oríkì yẹn lèmi láìkì. Òsín tó burú jù, ó lọ ó lọ náà ni. Ṣé gbogbo oríkì wọn ya wèrè, wọn ti yí lórí yẹn, wọn ń ṣọmọlúàbí, oríkì ni o.
Ó dẹ̀ bá mi lára mu. Ó ti bá tí mo sọ fún ẹ. Ṣọwọ́ ìbò ṣe wà yìí, wàá ṣiṣẹ́ mi àgbọ̀n. Ó wà ní jẹun o. Ó nígbà tó bá parí gbogbo iṣẹ́ nílẹ̀ látòkè. Ó yá bàbá yìí. Ó yá. Ẹ wá gbà. Ẹ̀jẹ̀ ní ẹ̀rọ rẹ̀ wẹ̀rẹ̀ rẹ̀ ń gbá sẹ́wọ̀n tó ń gbálẹ̀ rẹ̀ tó ń pọ̀ bí etí ewu ebi aláwọ̀ sá. Tó kọ́kọ́ kọ́ sí kọ́ sí lọ. Káwọn wèrè wá sí ẹ wò ó. Ẹyin.
Díẹ̀, ọ̀rọ̀ alájà ti sú mi o.
Yeah.
Wọ́n ti fẹ́ fàyè sú mi. Kí ló ṣẹlẹ̀ gangan náà? Kò sí nǹkan kan tí mo mọ̀ ṣe láti ọjọ́ tí mo ti dénú ilé yìí. Àtọ́jọ́ tí mo ti rí dùnú alájà gbẹ̀yìn inú ilé yìí, òun ni first time tó ti kọ́kọ́ mú mi wá. Lẹ́yìn ẹ̀ báyìí, tí bá gbégbá wá ní mi mọ̀ gbé, tí bá gbàwó wá ní mi ò mọ̀ ṣe, tí bá gba bíbá ìwà àlà ni. Kí ló ṣẹlẹ̀? Ṣọ́ fẹ́ pa mí ni? Kí ló dé gan-an? Ìyí tó dùn mí jù, tó dùn ẹlẹ́dàá mi jù, òun lọ́jọ́ táwọn ọ̀rẹ́ mi wálé. Mo lè rántí pé bóyá it was around 7 a.m. láàárọ̀. Wọ́n dẹ̀ wá ń gbá gbàgbàgbàgbàgbà. Ẹ bọ́ta, ẹ̀yin olóṣì ọmọ, ṣé kí n tún lè ṣe ni? Ṣé ẹ̀ ń ṣe nígbà tá a máa bọ́ta lásán? Wọ́n kàn ń gbalẹ̀, wọ́n ha mọ́ ọmọ ẹ̀ lọ́wọ́ ni. Ìwọ lọ gbá bí, ìwọ lọ gbá òun. Wọ́n bẹ̀rẹ̀ sí embarrass àwọn ọmọ ẹ̀. Kí ló ṣẹlẹ̀ gangan? Ṣọ́ fẹ́ pa mí ni? Ah, wọ́n ó ti sú èmi o.
Babe, mo understand nǹkan tó ń try to sọ. Tí bá lèmi náà rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, irọ́ ni mo pa. I do vividly see everything. Ó dẹ̀ ti sú èmi náà. But nǹkan tó kàn máa ṣẹlẹ̀ ni pé solution ti wà. Because I'm trying to set her up. Mo ṣe wà yìí nsìn, èmi gan mo ti ń process visa US fún wọn.
Really?
Yeah, tó bá máa fi di summer, wọ́n á lọ bẹ̀, àwọn cousins wa wà níbẹ̀, wọ́n á lọ spend summer time pẹ̀lú wọn. So ìgbà yẹn tó bá máa fi lóṣù 6, Ọlọ́run àti dáa náà lò. So ìwọ gan wà ti settle in dáadáa. Àwọn gan ní choice than kí wọ́n accept, okay?
Better o. Ó dẹ̀ máa pé kó tètè act fast ni o.
And honey,
Kò sí ò bá tètè act fast, wàhálà ni o. Èmi náà gbádùn o, ṣebí wọn náà mọ̀. Màá tún wèrè lẹ̀ fàlàjà o. Tètè bá mi sọmọ kó má rí sí mi o.
come on now.
Ah, kí ló ṣẹlẹ̀ gangan?
Baby,
Wọ́n dẹ̀ fẹ́ pààyàn.
we are gonna be fine, okay? You're gonna be fine. Babe, jọ̀wọ́. Tó bá máa fi dàárọ̀ breakfast mi fẹ́ jẹ anything.
Ènìyàn ó bomi lára jaṣọ lọ.
Bóyá bí àkàrà.
Ẹni lẹ́ni lẹ́yìn àpọ̀nbọ́. Ojú kì í fẹ́ ní kò ibi o.
Ẹ kú kàlẹ̀ alájà.
Ààyè báwọn gangan lórí. Ayé ò ṣe é dágbé.
Bọ́ síbí.
Àdánìkan jẹ́ dánìkan mú àdánìkan.
Bọ́ síbí ìjọba tó máa gbọ̀n bí ewé gébèlè.
Bá àdánìkan gbáyé o.
Jọ. Èwo ló tún kù tó fẹ́ rònú ẹjọ́ mi hàn?
Alájà, kò yé mi.
Àtẹwọ́ rojọ́ alábòsí náà ń pè bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wá tún tẹ́ ẹ̀ tó ṣe ẹ̀ kò yé mi, kò lè yí ẹ láíláí torí àgbo kò yí ẹ ló wà. Ọgbọ́n tí mo sọ fún ẹ, ìwọ ń ro ẹjọ́ mi àbí? Bọ́ báyìí bá kúlẹ̀ yá wèrè. Gbogbo bí wọ́n ṣe ń ro ẹjọ́ mi fún ọkọ ẹ, jọ̀ṣẹ́ kó nà mí ni àbí kó pa mí?
Ah, rárá o, kò ń ṣàlájà tí alájà kan nílé kẹta tó.
Ṣé orí ẹ̀ ò burú? Gbogbo ẹ ń jẹ wọn tí wọn náà ń pọ́n ẹ lẹ́gbẹ̀ẹ́ ọkọ ẹ. Àwọn yà wọ̀ ẹ gán o, ó ti mú gbọ́ rí o, ó ti ṣí èrè rí o. Èmi náà pé láàárọ̀ yẹ kó gbé ẹ lọ sáró ni. Èmi ò mọ̀ yí pé ò tiẹ̀ le. Ṣọba ni lẹ́yìn ló máa dópin fẹ́mi àti ẹ.
Ah, ó gbé.
Èwo ló fẹ́ mi méjèèjì?
Ah, alájà mi ìfẹ́ kankan o.
Kò sí dábì olè lẹ́nu méjèèjì o. Tó bá jẹ́ tọlọ́bẹ, ó rèé.
Ah, ẹ jọ̀ọ́ tó lọ́wọ́, ẹ má jẹ́ kí n kúkú kọ́nu méjèèjì, ẹ jọ̀ọ́.
Tó bá lè jẹ́ tí gòmó pa gòrílà fárodù gbáà, orí ẹ̀ máa fọ́ká ni.
Ah, ẹ jọ̀ọ́.
So èyí tí wọ́n máa fẹ́ ní méjèèjì òní kan tó lẹ́mi àti ẹ lẹ́yìn ẹnìkan máa dùn kan panu wa.
Ah, ẹ jọ̀ọ́ ṣàánú mi, ìfẹ́ kankan, ìfẹ́ kankan.
Kò sí ìtọ́fẹ́. Fáyẹ̀ wò. Bó òun ẹ̀wò. Alájẹjọ. Ọ̀yà ọmọ gbé bó òun ẹ̀wò. Yẹ mo gbé mo ti lọ mo dá alájẹjọ. Ṣé wọ́n bá rẹ̀ fẹ́ sí ẹjọ́ mi fẹ́?
Ọmọ ẹlẹ́nìyàn. Ènìyàn láṣọ.
Ọmọ bí mo ṣe ń wú ẹ̀ lásán inú ń bí mi ni. Alájà fọ́gùn mọ́ wọn lórí. Àbálájà fẹ́ kú lọ́sẹ̀ ìṣá. Wọ́n fọ́gùn mọ́ wọn lórí, wàá dúró wá ń wò. Ó lè fọ́ bíi 20. Ah, orí yọ wọn o, orí yọ wọn pé mi ò wá hospital. Ká ní mo rí wọn lásán. Màá ní káwọn ọmọ ayé kọ́ ṣe kíni kọ́ fọ́ orí wọn dànù, kọ́ káwọn náà gba bẹ́ẹ̀dì.
Ah ah, Gaga, take it easy now.
After all, mo rántí ọjọ́ náà lọ́wọ́ náà ló sọ pé ilé ọkọ ilé ẹ̀kọ́ ni.
Àfihàn lẹ́ o, ilé ẹ̀kọ́ ilé ẹ̀kọ́ ẹ̀ ṣálájà wa jẹ́ lecturer ni. Alájà fẹ́ wọ́n fẹ́ pa ẹ́ fún mi ni, kí ló dé? Orí yàrá já pé mi ò wá sí hospital ni o. Torí ká ní mo rí wọn lásán máa gún wọn bíi 52. Bẹ́ẹ̀ni méjì náà máa gbà fún wọn. Alájà sọ fún wọn pé mi àwọn ìgbọ́dọ̀ rí wọn, mi ò gbọ́dọ̀ rí wọn.
Jọ̀ọ́ torí Ọlọ́run má jẹ́ kó le tó yẹn o. Kó dẹ̀ máa wá wo inú Rótìmí ò dùn sí nǹkan tálájà ṣe. Bó ṣe dé báyìí tó rí báyìí ṣe ló ń pamper mi. Ó mú ó kàn ń kanra ni. But ó ti jẹ́ kó yé mi pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí is just for the meantime. Wípé òun máa arrange bá alájà ṣe máa padà sí Amẹ́ríkà. Tó bá dẹ̀ ti lọ, mo máa gbégbé àlàáfíà.
Ẹ ọmọ, kí ló ṣe ẹ? Kí ló dé tó wá ń ṣe báyìí? Àṣàǹtì Àbájọkẹ́, ó ti ń dán gan, change ti change ẹ̀ why? Kí ló ṣẹlẹ̀? Gbogbo eléyìí tó ń sọ yìí o, mi ò understand. Ọ̀rẹ́ mi kò ń sọ French lójú tèmi ni o. Àmọ́ táwọn girls bá dé, nǹkan tó bá sọ yẹn lèmi máa gbà. Tó bá ní ká lọ gún wọn, àgún wọn pa. Tó bá ní ká kẹrùkú wọlé, àwọn kẹrùkú wọlé. Ọgbẹ́ni onídàá tí wàá ṣe báyìí náà.
Gaga, mo ṣáà pray fún ẹ pé kí Ọlọ́run kó bá mi yọ̀ǹda ọkọ alálùbáríkà bí Rótìmí fún ẹ.
Ọmọ gbójú. Ọlọ́run á pèsè ọkọ alálùbáríkà fún ìwọ náà, mọ bí ìfẹ́ ṣe rí. Ọ̀gbẹ́ni, wọn lọ máa ṣe bẹ́ẹ̀, ọkọ bá wà ọkọ àbọ́kọ.
Ẹ ṣáà máa take it easy. Ṣé ẹ ti gbọ́ mà?
Ó ń take it easy, ọmọ wọn ní sìgá mi.
Sister mi, ìwà kan lè ń wù yìí o. Ẹ jẹ́ ká bá yín sòótọ́ ọ̀rọ̀. Ẹ wò, tó máa ń bá yín sọ tẹ́ ẹ bá gbọ́, èmi máa bá yín sòótọ́ ọ̀rọ̀. Ṣé wà lẹ́wù yẹn? Àmì kí ló dé tẹ́ fẹ́ káyé sọ yín lórúkọ tẹ́ ẹ jẹ́? Irú bá yẹn fọ́gùn mọ́mọ́ yẹn lórí tó bá lọ gbàbẹ̀ kú ńkọ́, kí lẹ fẹ́ káwọn èèyàn máa sọ?
Ó ṣe gbẹ́mí ẹ̀ kọ́tàkọ́tà sẹ́hùn. Tó bá yẹ pé wọ́n ni nígbà tí ọmọ kan tó lóun ìyàwó ọmọ tèmi tó mú ọ̀bẹ́lẹ̀ tó mú gbòòlẹ̀ tó ní kèmí mú kan, òun fẹ́ pàyà láyà òun, mo á sọ pé ìyá igbá náà pa ọ kì í pàwọ́. Mo dẹ̀ wọ́n wọ pé òkè kàkọ́ obìnrin kọ́mọ kékeré pa mí láyò, màá fòjò sí mo dẹ̀ rà kọ́ lẹ́kọ̀ọ́ ìyẹn èyí wá ń gbé gẹ̀gẹ̀ tẹ̀lé sọ pé kí kò sọ tó bá pé ìyá láyà yín ló gún nísìnyí àbí ẹni màámi ẹ má bínú eléyìí náà á ní màámi ẹ pẹ̀lẹ́. Mo bèrè sẹ́ èmi wá mú èèyàn mo jẹ́ níyà kó lè kú ní tẹ́mi ti gbé gbá ìgòmọ́ lórí yẹn kò lè kú. Mo wọ́n mọ̀ jẹ́ níyà ni pé kọ́kùnrin tàtọ̀rìn kóbìnrin tàtọ̀rìn nìkan máa lómi lẹ́yìn ẹsẹ̀ ìjura wọn lọ.
Mami, mami, ẹ jọ̀ọ́, ẹ slow down, mi you understand. Mi ìmọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ mọ́. Nígbà tí mo wà ní Yankee, ẹ̀yin náà lè sọ pé I need to come home kí wá settle down. Mo tún wá dé tán sí i, mo tún wá mú, mo ti mú series of obìnrin wá tẹ́ ẹ̀ accept wọn. Mo tún wá mílì wá ẹni tí mo fẹ́, ẹ tún wá ẹ tún ṣe báṣubàṣu, ẹ lọ frustrate ẹ.
Atẹ́gùn Amẹ́ríkà yìí ń gbà mí, ibi tó máa ń gbà kò dáa rárá, ó ti fẹ́ sí ọmọ yìí ní ọpọlọ. Jọ̀nà ìwé àkọ́tọ̀ wa lọ sí Amẹ́ríkà ni. Amẹ́ríkà, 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 káyé ẹ̀ balẹ̀ má bàjẹ́ aṣẹ ní kò wálé wá múyàwó kí tí ẹ̀ bá lè má ta.
Hey, sister mi, sister mi is old enough to decide for himself. Ẹ lè máa ṣe báyìí lọ. Ah, ẹ lè filẹ̀, kí ló dé? Kí ló dé? Ẹ máa ní sùúrù o.
Kò ń ṣí ọmọdé mọ́, ṣó ti yẹ sí lójú ara ẹ̀ ó ti dàgbà bí ṣé ọkọ mi sẹ́ẹ̀kì kí wọ́n lọ ṣe nìyẹn tó fi lọ bọ́ sọ́wọ́ tó lọ gbé ẹja yangan nígbà tá à ń sọ fún ẹ lọ́nà. The guy is beautiful, mo fine, mo dúró dédé, mi ìṣọwọ́ kékeré, mo ti dàgbà tán. Orí tó lọ gbé wà lọ gbé, ó lọ gbé Ọbàtálá, ó ti ẹ̀yìn wádìí kọ́tọ̀kọ́tọ̀ sí ẹgbá. Ṣé ìyẹn lóníkẹ́lẹ́ náà máa rìn lójú ẹ̀mí mi kọ́? Ṣé ọmọ ń tó bá ṣẹlẹ̀ wà láì mú tẹ́ ẹ̀ sọ ìyẹn tí mi ló ń bọ̀ sí tí bá fẹ́lẹ̀ máa ṣe. Ó wà lára ẹ̀.
Ó ń bá yín sọ, tó bá wù yín kẹ́ gbọ́, tó bá wù yín kẹ́ má gbọ́.
Ẹ ẹ ẹ ẹ bọ́ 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 nínú bọ́ bọ́ bọ́lẹ̀. Kí ló ṣe? Ọba nìkan lè ní bọ́ sílẹ̀ náà. Ẹ̀rọ bọ́ kún gàràgàrà. Kí ló ṣe? Ṣé mi lọ ká ṣọ̀bọ̀lẹ̀ fún mi? Wọ́n dàbí bọ́lẹ̀ fún mi o. Wọ́n jẹ́ kọ́ mi yìí. Màá wọ́ọ̀kì áùtù ni o.
Ẹ wò, ẹ̀yin lẹ mọ̀, tó bá wù yín kẹ́ gbọ́.
Ẹ bá wà nínú òótọ́ ọ̀rọ̀ sábà kúgò. Àwọn ìyá àwọn kò ṣe mọ́. Ọ̀rẹ́ tí bí níwọ̀n lé yín. Ìtumọ̀ nínú ilé ìnáwó mi tí mo fi ra tẹlifíṣàn mi, mo pa nǹkan mi. Ìdí ọ̀tẹ̀ wá pò ṣe lọ́pọ̀ ṣe máa yá ẹ̀ lé.
Ah, no, alájà, mo fún yín nìyẹn ni o. Tẹ bá tún sọ mi, tẹ bá tún dárúkọ ìyá mi wàhálà lẹ wa. Mo pẹ́ yín tó nà o. Ah, ẹ dẹ̀ máa rọjẹ́ máa bá mi sọ̀rọ̀ ogun. Ẹ jọ́ tó yọ lọ́mọ ìfẹ́ wàhálà o.
Mo ti mọ̀. Ìgbà mo ti wà bí gẹ́ntúlédì ni mo ti mọ̀ pé lórí burúkú nìyẹn. Gbogbo ìjọba ti ṣe nú ẹnu ẹbí ológbò yẹn.
Àti kẹrin jẹlẹ̀ ń wá ó dẹ̀ lè rí kọ̀kọ́ kó nílé yìí o. Sórí lè yọ Ọlọ́run lọ́lọ́run fi kọ̀ fún mi. Ọmọ mi dẹ̀ ló máa jogún ẹ̀. Kò ń ṣe ìwọ. Ṣọlá tí bá lé ẹnu léyìí, tí bá lé kàbàkàbà tó ọ̀bà sá lẹ́yìn rẹ̀, ikú ni.
Ẹ wo eré kèmí sọ ọkọ̀ fún yín. Ṣé rí ìyá tèmi ni ìyá lálùbáríkà ni, ìyá olórí ire ni. Ìyá mi ò ṣe bí àjẹbẹ́ yìí ṣe máa ṣe tẹ́ wọ́n máa yanjú òṣì káàkiri.
Ìyá ẹ̀ làjẹ́ ń lè tí ìyá àti ẹ bá jẹ́ ìyá alálùbáríkà, olórí burúkú ààrẹ, kí ló dé tí ìyá ògbérú tẹ́mi gbé kalẹ̀ yìí kó gbé kalẹ̀.
Alájà ṣe ìpẹ́ ti tẹ́ báyìí, ẹ̀yin gangan là jẹ, ẹ̀yin gangan là gbàyà, èmi tí ẹ mú mọ̀ tí mo bá yín rojọ́.
Ìtumọ̀, ìtumọ̀.
Ọlọ́jà, kí ló ṣẹlẹ̀ náà? Mo ti pa yín tó náà, ṣé kí àwọn èrè ni?
Tó wàá fọ́ mi lẹ́kọ́.
Mo ti tijú yín tó. Kí ló ṣẹlẹ̀ gbọ́ngàn náà? Kí ló ṣẹlẹ̀ gbọ́ngàn náà? Ṣé kí àwọn èrè ni? Ẹ ẹ mo ti tijú yín. Mo ti tó máa pa ẹ̀ lọ́wọ́.
Alágẹmọ tó rìn jẹ́jẹ́ o.
Wẹ́rẹ́ ti gàgà! Wẹ́rẹ́ ti gàgà! Alájà, ẹ rọjú lẹ́ẹ̀kan báyìí kí n pa yín, tó pé mo ti mọ̀ pé tẹ́ ẹ̀ bá kú mi ò ní fi ọmọ yín, tẹ́ ẹ̀ bá dẹ̀ wà láàyè òkú yín lọmọ yín máa bá. Ó dẹ̀ pé ti ya wèrè, ṣé ẹ̀ wojú mi ni? Torí mo lọ sọ wípé mi Àjọkẹ́ Aṣántí ni mí, ọba àlùkò ni mí, mo ṣe wà ìwèrè wà lórí mi gangan.
Mo sọ pé ìjọba ti dákẹ́ báyìí, wèrè níyín, wèrè dé o.
Ẹ rọjú kẹ́ kú o, tọmọ yín bá dé kó bọ̀kú yín lẹ̀, ó dẹ̀ pé ti ya wèrè.
Wọ́n máa lọ ṣe é ṣe kí ló ṣẹlẹ̀?
Àbúrò ìbúrúkú ni wọ́n. Ọ máa yọ ọmọ ọmọ ẹ náà ní. Mo ní kókó lẹ́yìn mi.
Kí ni jẹbi? Kí ni jẹbi?
Ọmọ ẹ̀yẹ,
Ọmọ ẹ̀yẹ, ọmọ ẹ̀yẹ, ọmọ ẹ̀yẹ.
Bólóní dàgbà.
Mọ́mí, ẹ pẹ̀lẹ́ mà. Ọlọ́run á fún yín lálàáfíà. Ẹ má worry, very soon ara yín máa wà okay. And Uncle Rotimi, ẹ wò, ẹ fi mọ́mí lọ́kàn balẹ̀. Ẹ jẹ́ kí wọ́n sinmi dáadáa. Ẹ má fún wọn wàhálà kankan. Wọn ò ní ìdí wàhálà bó ṣe wà yìí o.
Thank you very much. Ẹ bá mi explain fún doctor pé màá lọ.
Okay, kẹ́yìn náà má dẹ̀ gbàgbé pé ẹ má fún mọ́mí wàhálà.
All right.
Okay.
Ẹ ṣé gan. Ẹ pẹ̀lẹ́, sister mi.
Mọ́mí Rótìmí, mọ́mí Rótìmí, kàtẹ́ ẹ̀kọ́ dúpẹ́ fọlọ́run pé ara ti ń balẹ̀. Ṣùgbọ́n nǹkan tó máa ń sọ fún ẹni yẹn, èmi ariwo ọ̀la wàhálà. Ọmọ kò tí ń dàgbà, ó ti ń dàgbà, wá ti ń dé òun ṣọmọdé mọ́. Wá wò irú wàhálà tí wàá ti ìyàwó mi ń fà yẹn, ká wá ṣe pé ó fà wàhálà débi ó ṣe bẹ́ẹ̀ olódì ẹ wá kú. Jọ ṣé àwọn ọmọ yóò ní ṣayé wọn? Ìwọ náà wo àìsàn tí wàhálà yẹn wá dá sí ẹ lá látàgbà pé òkè máa ń gbọ́nà. Mo dé lérò pé nínú ìṣú tí wọn náà wà yìí, wàá ti kẹ́kọ̀ọ́ tàbí méjì nínú àìsàn tó ṣẹlẹ̀.
Ọ̀rọ̀ ọmọ ni mo ṣe. Kò sábẹ́ àmọ́ tí ò ní gbàdúrà pé kóun jẹun ọmọ kì í ṣe ọmọ òun ṣojú ẹ̀mí òun. Pàápàá jùlọ, òbí tó jẹ́ pé ẹyọ kan ṣoṣo yìí náà ló fẹ̀yìntì. Àwọn ọmọ tẹ̀dẹ̀ ń wò láyé ìsín tó máa fẹ́ fọkọ, gbogbo ọ̀nà bí ìyá ọkọ ṣe máa parẹ́, tó máa ṣẹ̀mí ẹ̀ lófo ni wọ́n máa wá. Wọ́n á ní ó pé àwọn káwọn má ní ìyá ọkọ, káwọn lè dá máa tọ́jú ọkọ àwọn. Ìbílẹ̀ ni mi fẹ́ kó ṣẹlẹ̀, kó ba lè má sọ ọmọ mi di rádaràda. Ló jẹ́ kí èmi náà ṣe máa wojú pé eléyìí ló dáa, eléyìí ò dáa. Àmọ́ ohun gbogbo yé Ọlọ́run.
Mọ́mí Rótìmí, orí yẹn sọ, àmọ́ Yorùbá bọ̀ wọ́n ní tá a bá sọ pé bí ejò ṣe gùn tó la ṣe máa dáná ẹ̀, ó ṣe yẹ ká sun nǹkan míì mọ́ lórí ọmọ tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí. Pàápàá jùlọ ó ní tí àwọn lè ṣe wàhálà dé lórí wọn, torí pé kí ni irú ọmọ tó Rótìmí ó ti dàgbà, ó ti tójú bọ́. Àmọ́ gbogbo àlà ń gbàdúrà pé k'Ọlọ́run jẹ́ ká jèrè ọmọ tí mo dàrú pé ọmọ àjèrè ẹ̀. Pẹ̀lẹ́. Wọ́ bọ́ síbí, bọ́ síbí kó wàá bẹ̀yẹ ọkọ ẹ. Ìyá Rótìmí, àbí kí n tún sọ ọ̀rọ̀ díẹ̀ náà kí n tó lọ. Wọ́n ní Yorùbá bọ̀, wọ́n ní ìyàwó ọmọ ẹni, ọmọ ẹni náà ni. Kò sí gbogbo fẹ́ tí wọ́n sí gbogbo tó ṣe pátápátá sẹ́yìn, mi fẹ́ kó gbé sọ́kàn kó tó máa rò mọ́. Máa fẹ́ kó fà wọ́n mọ́ra Ó ti gbọ́, ìrẹ́pọ̀ yẹn á tún lè padà sí bó ṣe wà tẹ́lẹ̀. Pẹ̀lẹ́.
Ibi orí sí o ló yẹ ká gbé. Àwọn olùmọ̀tẹ́ o, ìwọ̀n ara rẹ̀ ló mọ̀. Ẹbọ ìkọjá ààyè kì í ṣe rúbọ̀rọ̀. Kò sóhun tó fi ní lọ́kàn balẹ̀ bí mọ̀ wọn ẹni. Ìkọjá àyè ṣẹ́gbọ́ kò mọ olówó, kò mọ ọmọdé, kò mọ àgbà.